Igbe ẹkún ló gba ẹnu Bàbá Ìjẹ̀ṣà tó sì ń pariwo pé ta ni mo ṣẹ̀ tí kò dáríjì mí. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti fi ìdí ìdájọ́ ilé-ẹjọ́ gíga tó ju gbajúmọ̀ òṣèré Ọlárẹ̀wájú James tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà sí ẹ̀wọ̀n múlẹ̀ o. Bákan náà ni ilé-ẹjọ́ náà fagilé àwọn ìdájọ́ kan. Ọdún 2022 ní ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn ìfipábánilòpọ̀ nípínlẹ̀ Èkó ju Bàbá Ìjẹ̀ṣà sí ẹ̀wọ̀n fún ẹ̀sùn fífipá bá ọmọdébìnrin ọmọ ọdún 14 lò pọ̀. Oríṣun ẹ̀sùn mẹ́fà ni wọ́n ìjọba ìpínlẹ̀ Èkó fi kan Ọ̀gbẹ́ni Ọlárẹ̀wájú. Adájọ́ tó léwájú ìgbẹ́jọ́ kòtẹ́milọ́rùn náà lọ́jọ́ Ẹtì sọ pé Bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi ẹ̀sùn kẹrin àti ìkarùn-ún, èyí tó ní í ṣe pẹ̀lú fífi ọwọ́ kan ọmọdébìnrin náà lójú ara tó sì fipá bá a lò pọ̀. Onídàájọ́ Olúwatóyìn Táíwò tó ń gbọ́ ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà lọ́dún 2022 dá ẹjọ́ ẹ̀wọ̀n ọdún 5 fún bíbá ọmọdé náà lò pọ̀ lọ́nà àìtọ́ ní ọjọ́ 12 oṣù keje ọdún 2022. Ilé-ẹjọ́ náà rí i pé Bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi híhùwà ìwà tí kò bójúmu sí ọmọdébìnrin náà tó fipá bá lò pọ̀ láàrin ọdún 2013 sí ọdún 2014, èyí tó tako òfin ìpínlẹ̀ Èkó ní ọdún 2015 lórí ìwà ọ̀daràn. Ṣùgbọ́n ilé-ẹjọ́ ní kò jẹ̀bi ẹ̀sùn fífi kọ́kọ́rọ́ rẹ̀ sí ojú ara ọmọdébìnrin náà lọ́dún 2013 àti gbìyànjú rẹ̀ láti bá a lò pọ̀ ní ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2021. Adájọ́ sọ pé ó jẹ̀bi pé ó gbé ọmọdébìnrin náà sórí itan rẹ̀ tó sì fi nǹkan ọmọkùnrin rẹ̀ pa á ní ojú ara o. Ìdájọ́ tí wọ́n fún Bàbá Ìjẹ̀ṣà kò tẹ́ ẹ lọ́rùn, èyí ló mú kó gba ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ pé kí wọ́n lè fagilé ìdájọ́ pé wọ́n jù ú sí ẹ̀wọ̀n. Agbẹjọ́rò fún Bàbá Ìjẹ̀ṣà, Káyọ̀dé Ọlábìrán, sọ pé agbẹjọ́rò ìjọba kò ní ẹ̀rí tó fìdí rẹ̀ múlẹ̀ pé oníbàárà òun fipá bá ọmọbìnrin náà lò pọ̀. Ọlábìrán wá sọ pé wọ́n dẹ pàkúté sílẹ̀ fún Bàbá Ìjẹ̀ṣà ni o, ṣùgbọ́n kí Ọlọ́run ọba mi nínú àánú rẹ̀ kó jọ̀ọ́ kó má jẹ́ kí á lùgbàdì ayé o. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.